Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí Ọlọ́run Ọba, sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run Ọba kó mọ́ṣá pẹ̀lú gbogbo wa. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Pàtàkì jùlọ ni wípé mo fẹ́ kọ́kọ́ yànnàná ọ̀rọ̀ kan tó fẹ́ dàbí ẹni pé ó rú wa lójú. Ọ̀rọ̀ náà dẹ̀ ní onílàákàyè ni ọ̀rọ̀ náà ló lè yé. Kódà nínú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá tí Ọlọ́run bá dá, ẹ rí i pé nínú gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ sínú Al-Qur'ani náà, ní bí ọ̀rọ̀ òun ṣe pọ̀ tó nínú rẹ̀ yìí tí ó jẹ́ pé ọ̀rọ̀ òun Ọlọ́run ni, ó ní ulul albab, àwọn onílàákàyè lòun bá wí. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígboro Ògbómọ̀ṣọ́ nípa ó ṣe ọ̀rọ̀ imam, ó ṣe ọ̀rọ̀ imam, wọ́n yan imam, wọ́n yan imam. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni onílàákàyè. Ìní ọ̀rọ̀ ìyẹn imam ṣe jẹ́. Mo fẹ́ yànnàná kíní kan fún àwọn èèyàn wa tí ọ̀rọ̀ ò yé, torí a ti kó sínú ṣáàgó wípé kábíyèsí fẹ́ da inú ẹbí rú. Wọ́n fún ọmọ ẹ̀gbọ́n ní imam, wọ́n tún wá fún ọmọ àbúrò ní imam. Wọ́n lọ rí kó sínú ìdílé, wọ́n fẹ́ bà àwọn ìdílé jẹ́. Nǹkan tí mo fẹ́ kí a lọ rí mọ̀ dájú sáká ni pé àkọ́kọ́ náà ni wípé Yunusa kì í ṣe ọmọ Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State as a whole. Dìpòdípò pé ó fi wá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, débi pé a fi wá sọ pé ilé Ayílára. Nínú ilé Ayílára òun gan náà, igun tán máa jẹ ìmáàmù ń bẹ. Ibi tọ́lọ rèé lọ ara rẹ̀ mọ́ ẹ̀ ṣe igun tí ń jẹ ìmáàmù. Mo fẹ́ kẹ́ lọ rèé mọ̀ yín dájú sáká wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ṣe máa wí, tí èèyàn bá ti lè ní òun yá aṣọ lò, tí ó bá fi lè so ó, yóò sì fún un. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ìní ọ̀rọ̀ Yunusa ti ṣe rí. Àyálò aṣọ a máa sú ni tàbí kó fún ni. Yunusa sọmọ inú ilé Ayílára pàápàá, kódà kí sọmọ Ògbómọ̀ṣọ́. Ẹni tó jẹ́ ọmọ ògidì ọmọ inú ilé Ayílára, tó yìí jẹ́ pé nínú ilé wọn náà, àwọn náà wọ́n mọ àwọn igun tí ń jẹ ìmáàmù. Tàbá ní ká tú kalẹ̀, igun ibi tán tí ń jẹ ìmáàmù lẹni tí wọ́n padà wé ní ráwàní ló ti wá. Kí ni àkíyèsí tá a fẹ́ ṣe fúnra wa pẹ̀lú ọ̀rọ̀ ráwàní tí wọ́n wé? Ìmáàmù Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land as a whole ni. Gbogbo ibi tí Ṣọ̀ún bá cover ní Ògbómọ̀ṣọ́ ní àáfàá wa Al-Imam Habibullah Abdulwahab Mahmood Ayílára, gbogbo ibi tí ọwọ́jà kábíyèsí tó nà dé ní Habibu, Al-Imam Habib iná tí ń jẹ́ ìmáàmù fún kábíyèsí. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo ogun bẹ̀yẹn tó bá jẹ́ títẹ̀sìn tí kábíyèsí tó yẹ kí wọ́n wà ń bẹ̀, tí òun ní já sí wípé Al-Imam Habibullah ni wọ́n lọ sojú kábíyèsí níbẹ̀. À ń ṣèyàwó, à ń ṣèkómọ, Irú nǹkan máa ń tẹ bá mọ̀ pé gbogbo nǹkan tá a máa ṣe nílànà ti tẹ̀sìn Islam, tí ẹ bá ti lè bá Habibu pàdé níbẹ̀, ẹ máa mọ̀ wípé ìmáàmù Ṣọ̀ún ni ó wà lórí ìjókòó. Àpọ́nlé wípé aṣojú Ṣọ̀ún wà lórí ìjókòó gbọ́dọ̀ wà ń bẹ, tó tún wá rọpọ̀ mọ́ ìjẹ́ àáfà. I'm not a blogger. Mi ṣe tún blog tó gbá kan dúró táwọn pé táwọn fi àwọn òbí wa, ìgbésí ayé wa, àwọn ọmọ wa, nǹkan kan táwọn fi blog lórí social media, táwọn búra wa torí ká lè bá rí followers, táwọn pé ìwọ lọ mọ̀, ìwọ kò mọ̀. Tá bá rí ibi tá bá ti fẹ́ correct ara wa, tá bá ṣe fúnra ara wa, kò tí ì burú jù. Àwọn èèyàn tí wọ́n ń ṣì gbé tán sọ pé ọmọ tẹ̀gbọ́n tàbúrò ni, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ló jẹ́ ká clear bó ti ṣe wáyé. Kábíyèsí sì wá sọ ọ̀rọ̀ kan fún àwọn nínú àwọn tọ́lọ́run bá ní kí wọ́n ní ọgbọ́n àti òye tó má sì ní làákàyè. Kábíyèsí ní a ṣẹ̀ṣẹ̀ dé bus stop ni, a ti sọ àwọn kan kalẹ̀ nínú rẹ̀, a sì ti gbé àwọn kan wọlé, ìrìn àjò sì tún kù tá à ń lọ níwájú. Kọ́lọ́run bá kó jẹ́ ká sọ̀ láyọ̀ àtàlàáfíà. Àkàwé ọ̀rọ̀ tèmi kàn fẹ́ ṣe níbi tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé òsọ̀dù èmi ni kò lè di onísọ̀ láéláé. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mìrẹ́ǹtì ayálégbé tó sọ ọmọ rẹ̀ ní Kọ́láwọlé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun tó kó ọlá wọlé onílé, bó ṣe kó wọnú ilé náà ni ó ṣe kó jáde. Ọlọ́run má bà wá láyé jẹ́. Ẹni tí láńlọ́ọ̀dù bá ilé fẹ́yàwó ẹ̀, kó yá mọ̀ pé òun ò gbọ́dọ̀ pariwo. Tó bá ti pariwo, òun ní ó kù lé fún láńlọ́ọ̀dù. Ìwọ la ṣe mọ́ṣe wá wà lára rẹ lọ wá fẹ́yàwó láńlọ́ọ̀dù, ìwọ náà ti mọ̀ pé ó kó jáde nínú ilé ni. Ayálégbé sì ní láyé láyé kò lè di onílé. Làákàyè àtọgbọ́n ẹni ká fi gbé. Mi ò fẹ́ gba ara mi gan ní àsìkò lọ títí, torí pé mo ṣe àlàyé kíní kan, kò sí nǹkan kan tó mú àlàáfíà ara mi. I'm very, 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 very much okay. Wallahi, alhamdulillah, alhamdulillah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa pẹ̀lú oore ọ̀fẹ́ àlàáfíà tó wà lára. Sábà pé bóyá mo fẹ́ sá kúrò ní orí kíní níwọ̀nba nǹkan tí mo sọ. But mo fẹ́ kí n sáré yànnàná kíní kan ní àtàrí fídíò tí mo post síwájú yìí, tó di pé ọ̀rọ̀ kan èyí tí mo fẹ́ sọ yìí. Mo ti post similar thing láàárọ̀ yìí tó jẹ́ pé títò olórin ni, but mo gbìyànjú láti pé kí n papọ̀ mọ́ eléyìí tí mo fẹ́ sọ yìí, torí kọ́rọ̀ ara wa kó lè bá yéra wa dáadáa pé ibo gangan ni mò ń lọ. Ṣe rí ọ̀rọ̀ Yunusa? Wallahi alazim summa billahi allazi la ilaha illa huwa. Ẹ má sì jẹ́ kó yà yín lẹ́nu. Tó bá ṣe wípé nǹkan oúnjẹ bá ní Yunusa, bí ìrẹsì, ẹ̀wà, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí èèyàn máa ń lọ sọ́jà tí máa ń wọ̀n lórí igbá, tí ó wàá sọ pé ẹ dákun ẹ fún mi ní èèní sí i, kì í ṣe ní téèyàn lè tọrọ léèní.
Torí àkókò òbí lọ́mọ, ọmọ ènì, Ọlọ́run mọ̀ ṣe fún wa. Yunusa fẹ́ dà gẹ́gẹ́ bí ọmọ ènì ni. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ dà bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ wò bẹ́ẹ̀ ni pé mò ń fi ń bú ni. Ọlọ́run o, mo fi inú agbára rẹ, mo fi agbára ọ̀rọ̀ rẹ, Al-Qur'ani mo fi bẹ̀ ẹ́. Gbogbo yín pátápátá tẹ fẹ́ rò pé bóyá mò ń fi ń bú Yunusa ni, Ọlọ́run ó jogún irú rẹ̀ fún yín lọ́mọ. Gbogbo ohun tí ń sì ń ṣe fún wa nígboro Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògo Ọlọ́run lórí ogun ológun, Ọlọ́run ọba yóò jẹ́ kó gbèrú rẹ̀ náà kó ẹ̀yin náà. Bó ṣe fi àwọn ìdílé yìí ní ọkàn balẹ̀ tó sì fi ìlú Ògbómọ̀ṣọ́ náà láyà balẹ̀ báyìí. Ìfàyàbalẹ̀ irú èyí tó ṣe sílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba yóò jẹ́ kó lè ṣe sínú ìran yín. Mi ò fi bú u. Sọmọ yìí lè jáde nínú ilé rere, nínú ilé àlùbáríkà, kó mọ hu ìwà bó ti ṣe ń hu ìwà yẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ nígbà tí kò tíì mu igbó. Ìgbà tí Yunusa ò tíì mu igbó ló ṣe kíní yẹn o. Tí ọpọlọ díẹ̀ tó wà lára rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àtèmi àtẹ̀yin tá a bá kọ̀ tá a bá tẹ̀lé nǹkan tí Yunusa wí síbẹ̀ yẹn, Ọlọ́run ọba gan yóò fìyà jẹ wá. Ìbéèrè níbí yìí wá ni pé sẹ́ni tó sọ ọ̀rọ̀ náà wá tẹ̀lé ọ̀rọ̀ òun. Ẹ ṣe fẹ́ mọ iye àwọn tí wọ́n mọ pààyàn láṣẹ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń pani láṣẹ gan náà ẹ ò kì í ṣe. Bàbá ńlá scammer ni Yunusa. Ẹ gbọ́n mi lọ sọ fún yín. Bàbá ńlá ẹlẹ́tànjẹ ni. Ẹ̀tànjẹ burúkú ń bẹ lára rẹ̀. Bí ẹ bá ti ṣe, bẹ́ ẹ bá ti ṣe rí, ìní ó sì gbé nǹkan kalẹ̀ fún yín. Èmi pẹ̀lú brother mi kan jọ ń bọ̀ ní ìsìn kí n tó bẹ̀rẹ̀ sí mọ̀ kí n fẹ́ wá ṣe fídíò yìí. A jọ ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀. A pàdé rẹ̀ pẹ̀lú mọ́tò. Mo wá sọ kíní kan. Mo ní ṣé ẹ rí bí Yunusa ti ṣe rí yẹn? Tó bá ku ẹ̀yìn rẹ̀ nìkan, wàláhì ẹ sì máa lérò pé bọ́yá ọmọ ànábì ló túnlé ayé wá. Al-Qasim, ọmọ ànábì, ẹ rò pé òun ló wá sáyé ni. Tí ẹ bá jọ jókòó níbi kan náà, tí ẹ bá jókòó, tẹ bá tẹjú mọ́ Yunusa dáadáa, tẹ bá jókòó dáadáa, tẹ máa ń wò. Tí ẹ ò bá ṣọ́ra, omi ó sì máa lè máa bọ́ ní ojú yín fún àánú. Pé ọmọ mọ̀ rèé. Àmọ́ tó wà nínú rẹ̀, la hawla wala quwwata illa billahi al-azim. Ó kọjá bẹ́ẹ̀ ti ṣe pé. Mo fi ń mú dá yín lójú wípé kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé bóyá akọ tiẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, but ìṣesí rẹ̀ àti ìwà rẹ̀ ni kò bá ti èèyàn mu. Nígbà míì nínú àwọn ẹranko míì gan ń bẹ tó jẹ́ pé ìwà wọn sì tún wúlò ju ìwà Yunusa lọ. Ajá mọ olórí rẹ̀ o. Ajá tẹ̀rí yẹn, tí ẹ̀ máa ti ń fún jíjẹ múmu, tí ń bá yín jù, tí ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú yín. Tó bá ń rí yín pẹ̀lú ọ̀rẹ́ tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, ó dá olówó rẹ̀ mọ̀. Ọjọ́ tó bá ti rí pé ẹ bá ti ṣe eré pa, ajá ò ní mọ̀ wípé eré pa ni. Tẹ́ bá ti ta kàngbà, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ bá olówó rẹ̀ jà, yóò ya yín o. Wàláhì, ajá yẹn yóò ya yín, yóò mú yín balẹ̀. Kì í ṣe ti Yunusa. Gbogbo ìka tó fún Yunusa lóúnjẹ pátápátá ni Yunusa ti gé jẹ. Kò sí àyàfi o. Ṣé láwọn eléyìí tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri nísìnyí, ó reserve fún wọn ni. Ìjẹ́ kó gbọ́ fínfínfín pọ̀ kan nu wọn ti já. Ọlọ́run ti ṣe útúbà tí ó ṣe nìyẹn. Àmọ́ kíní kan tí mo kàn fẹ́ rọ gbogbo wa, òun ni wípé gbogbo ọ̀rọ̀ yòówù tí wọ́n bá ń sọ, wọ́n ń bèébú ni, wọ́n ń ṣe kíní ni, wọ́n ń ṣe kíní ni. Ẹni tó bá ní proof lórí àwọn nǹkan tí wọ́n bá ń sọ kó gbé jáde.
Kàn jẹ́ ká rí. Ẹni ibi kan bí ọmọ ló jẹ́ sí mi tó wà ní Ìlọrin, ó post kíní kan sórí Facebook, mi ò bá jà. Mo text ẹ̀, mo pé, ah, ó jọ mí lójú o. Ṣé pé irú nǹkan báyìí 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 lè máa ṣẹlẹ̀ tó lè jẹ́ tó jẹ́ pé òtẹ̀ lè ṣọ́kàn dédé bọ́ síbẹ̀, wọ́n dẹ̀ mọ́ bú gbogbo àwọn èèyàn báyìí? Ó pè mí padà, ó send text message sí mi. Ó ní wàláhì tán sọ fóònù òun tẹ̀lé wọ́n, mo sí òun níyè. Wàláhì, òun mọ̀ pé bọ́rọ̀ ti ṣe rí yẹn. Ìrí tóun rí ni wípé ọmọ tẹ̀gbọ́n tàbúrò làwọn méjèèjì, wípé wọ́n kàn fẹ́ fi fọ́nú ilé ni. Àwa béèrè wípé nígbà tí Ṣọ̀ún yan imam tí ó máa mójútó gbogbo affairs àwọn mùsùlùmí tó bá wá láti ààfin ní everywhere l'Ógbómọ̀ṣọ́, ibi tọ́wọ́jà kábíyèsí tó l'Ógbómọ̀ṣọ́, nígbà tí kábíyèsí yàn án, ṣé Moses, Johnson, Paul àbí Peter lórúkọ ẹni tó padà wé ráwà nílé lórí? Ṣé yẹn gan lásán kò tó wá ronú wò? Fídíò kan bẹ tí mo wò nípa Yunusa. Àsìkò ọ̀rọ̀ tí tó àwọn ètò ọ̀rọ̀ bá bá máa sọ̀rọ̀ lé lórí. Níbi fídíò yẹn ló ti ń sọ̀rọ̀ 25 years developmental program tí kábíyèsí ní fún Ògbómọ̀ṣọ́, tó ti ń fi ọ̀rọ̀ yín ṣe awẹ́wà, tó ti fi ń bú kábíyèsí, tó ti ń lò ní ẹ̀nà. Mò ń padà bọ̀ wá bá ẹ̀mí ò ní lò lẹ́nà fún ẹ àti wọ́ àtàwọn olówó orí rẹ tí wọ́n ń dí ẹ kálẹ̀ káàkiri, tí wọ́n rán ẹ níṣẹ́ pé kó wá da ìlú rú. Màá jáde sí yín pátápátá ni. Mo ti sign. Wàláhì, mo ti sign. Ẹ gbọ́n nǹkan tí mo sọ fún yín, mo ti sign. Torí mo padà rí pé ọ̀rọ̀ yín ò gba sùúrù. Àwọn ọmọ tí wọ́n sì bọ́ sórí Facebook tí wọ́n ń bú kábíyèsí, tán tún kó àwa náà mọ́ ti kábíyèsí àti gbogbo àwọn tó ń ṣe tiwọn, ó ti kó mi mọ́. In tó ṣẹlẹ̀ sí Taofik Ẹyẹbà ń bọ̀ wá ṣẹlẹ̀ sí wọn náà, torí mo ti screenshot gbogbo nǹkan tó sọ nípa kábíyèsí àti tìmú àti tàwa àwa followers wọn. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe kí n padà print gbogbo orúkọ yìí. Màá print ẹ̀ báyìí ni, màá print ẹ̀ jáde. Mo ní time fún yín dáadáa. Wàláì, mo ní time fún yín dáadáa. Mo dẹ̀ ní plan kalẹ̀ fún yín. Ẹ gba changes ọwọ́ yín tí ò ní sí wọ́n ní tàbí ṣùgbọ́n lórí rẹ̀. Tí ẹ bá lérò wípé ẹ lè fẹ́ ṣe anything láti fi da ìlú Ògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run wọlá Al-Qur'ani, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lórí aburú, ìmọ̀ yín ò ní jọ o. Lórí burúkú kan sọ lánàá, ó ní album ni mò ń gbé kálẹ̀ káàkiri. Ṣé lè jọ album lójú ẹ̀? Ṣé album tún lélẹ́yìí? Torí kékeré nínú iṣẹ́ yín ni. Ìgbà tó jẹ́ pé irọ́ pọ̀ lára yín. Ìgbà tó jẹ́ pé olórí burúkú yín, irọ́ lẹ̀ mọ́ bá kálẹ̀ káàkiri. Lẹ ti ká everybody kún olórí burúkú. Òwò mi bá wọn bí mi léèrè pé irú ẹ̀sìn wo lèmi ń ṣe. Mùsùlùmí ni mí. So léèwọ̀ ni láti pé kéèyàn wà àlàáfíà fún ìlú bàbá rẹ̀? Àbí torí ṣé pọ̀lì mọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá yín tójò bá rọ̀ kalẹ̀ tí máa ń sọ̀ kalẹ̀ látòkè, ṣé mùsùlùmí nìkan náà nìkan máa rọ̀ òjò kalẹ̀ fún? Àbí kìí ṣe ti gbogbo wa? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn.
Ẹ̀yàmẹ̀yà orí burúkú tẹ́ ẹ bá kiri náà nìyẹn. Brọ́dà mi kan sọ̀rọ̀ kan fún mi lánàá láti ìlú òyìnbó tó ń ṣe dáadáa sí àwọn ọmọ mùsùlùmí ìlú wọn. Ó assist ọ̀pọ̀lọpọ̀ nípa scholarship. Táwẹ̀ bá ń bọ̀, tọ́lọ́run bá fún lágbára, yóò ṣe àwọn ibi tó lè fi kànga sí. Àwọn onírànlọ́wọ́ mọ́sálásí ó ṣe fún wọn. Ó rò pé wọ́n fẹ́ fi dúpẹ́ ni, wọ́n dẹ̀ rí wọ́n dúpẹ́ fún lórí platform. Wọ́n lọ kan àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé bí irú àwọn èyí tí àwọn Yunusa ń kó káàkiri. Ó bọ́ sórí platform, ó dínà jíjẹ àwọn kan níbẹ̀. Ó ní kí lẹ fẹ́ mọ̀ gba nǹkan lọ́wọ́ kèfèrí sí? Tẹ́ ẹ bá gbà ẹ̀ láwẹ̀, tẹ́ ẹ bá gbà ẹ ṣe kíni ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí máa bú wọn lórí ibẹ̀. Àmọ́ lórí burúkú ọwọ́ ara yín, ẹ̀ ń jẹ ráìsì tó pé mẹ́ṣíìnì ń lọ yọ èpo rẹ̀ kúrò lára rẹ̀ tẹ́ ń gbé kaná. Ọmọ àlè ọwọ́ ara yín, gáàsì tẹ́ ń lò sí baba ńlá baba yín ló ṣe? Ṣé kìí sóyìnbó ló ṣe? Ṣé kìí ṣe Bani Israẹla ló ṣe? Àbólóṣì ọwọ́ ara yín, aṣọ tẹ́ ẹ gbé sọ́rùn yín, ẹ mọ mọ́ ṣe ṣe, ẹ mọ mọ́ ṣe hún. Àwọn olórí burúkú mọ́sáǹfààní tẹ́ lọ́ọ́ rí gbégbékúgbé tẹ́ fẹ́ gbé wọnú ẹ̀sìn. Àbólóṣì yín, microphone tẹ́ ń lò sí ìyá baba ńlá baba yín ló ṣe kalẹ̀? Èwo nìran ìyá yín ṣe kalẹ̀ nínú spíkà? Àbọ̀kì àkọ́bí baba yín ló ṣe rọ́ọ̀gì tẹ́ ń lò? Olóṣì mọ́sànfààní ọwọ́ ara yín tẹ́ ẹ mọ́ gun pléènì tẹ́ ẹ mọ́ lọ sí Mẹ́ka, sí ìran baba ńlá baba yín ló ṣe kalẹ̀? Nígbà tẹ́ bá fẹ́ dàlúrú náà lẹ́mọ̀ sọ pé lágbájá ni mùsùlùmí, tàmọ̀dó ní Christian. Kò ní dáa fún gbogbo ẹni tó bá lóun dòdò pé kò fẹ́ wá ìjókòó àlàáfíà fún gbogbo àgbáyé, kọ́mọ̀ wùlẹ̀ sí Ògbómọ̀ṣọ́ nìkan. Awọnú ara wa, ó wọnú ọba ló ṣe bẹ́ẹ̀. Àjọ wọnú ara wa, ó wu Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀. Olórí burúkú ọwọ́ ara yín, gbogbo yín ṣe nígbà tó rí pé ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí máa fa irùngbọ̀n orí burúkú kálẹ̀ káàkiri lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń pe kíní kan sí ìnáwó sí kíní kan. Ọ̀kan bẹ lọ́dọ̀ wa ń bì tán bá jọ lọ sí ní ibi olókùú, yóò pò wọ́n jẹun olókùú, yóò dìde, yóò bọ́ sẹ́gbẹ́ kan, yóò lọ rí mọ́ mú gbó. Ìwo lọ́wọ́ sàn bẹ́ẹ̀, kó jókòó kó jẹ oúnjẹ olókùú ni àbí kó jókòó kó lọ rí mọ́ mú gbó? Tẹ́ mọ̀ purọ́ táwọn èèyàn, tẹ́ mọ̀ fi rọ́, tẹ́ mọ̀ fi tan àwọn èèyàn kálẹ̀ káàkiri. Olórí burúkú yín, ṣe súnà náà ní káyìn nìkan kan máa yí kiri nínú millions, káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ kán mọ́ rọ́nà, kán mọ́ ro oúnjẹ jẹ? Ṣé súnà náà nù? Ẹ wá mú ẹ̀sìn wá fi bojú, ẹ fẹ́ máa fi dàlúrú fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ìṣèbí tẹ́lẹ̀ lérò pé lè jókòó tẹ a ní sùúrù ni. Wàláì, sùúrù ń bẹ lára wa. Kọlọ́ba kó wọ́n ba sùúrù náà jẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa Ghandi, ẹ kú àfọgbọ́n ṣe, ẹ sì kú ọ̀fọ̀mọ ènìyàn ṣe, ẹ kú ẹ̀mí fi ẹ̀mí aṣíwájú tí ẹ fi hàn wá. Ẹ ti fi hàn wá báyìí gedegbe wípé ẹni tó ju ni lọ ni, ó lè ju nínú. Wàláì, wàláì, ṣẹ́rí pé fúnra ẹni sinmi ní ìsìn, wọ́n ń bọ̀ lókè, wọ́n ń bọ̀ nílẹ̀ wàá bẹ̀bẹ̀ ní ìsìn, kò sí yìí ń bẹ̀ mọ́ ní ìsìn. Ìgbésẹ̀ yóò tó bá kù tẹ́ bá tó fẹ́ gbé, mítìn tẹ́ bá tó fẹ́ lọ rí ṣe, ẹ tó tẹ̀lé gba kóòtù lọ kẹ́ sọ pé àbíwò ìsọmọnulé, torí gbogbo tẹ́ ẹ mọ̀ ṣe nìyẹn. Ẹ ní lọ rí gba injunction, àbí ṣé wọ́n ti ti kóòtù ni? Anyway, Monday la wà ní ìsìn àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ kó tó di jọ Wednesday. Ó yẹ kẹ́ lọ rí gba injunction fa, abẹ́ ní lọ rí gba injunction bí wọ́n ṣe wéra wà ní àwọn olóṣì mọ́ sáǹfààní. Mo kàn fẹ́ kìlọ̀ kíní kan fún yín ni, it's going to be the last word mo fẹ́ ṣe for now, tí máa fi fèyí sí ìdágbére. Ṣé ẹ rò pé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Yunusa lẹ́yìn, àtẹ̀yin tẹ́ ń blog, tẹ́ ń fi bú kábíyèsí, ṣé ẹ rò pé ẹ lè ní ìgbẹ̀yìn tó dáa ni? Ìbéèrè tí mo fẹ́ bí léèrè ní ìsìn pé ṣé mùsùlùmí ni yín ní tòótọ́ bẹ́ẹ̀ ṣe ń jàjà pé Islam lẹ́yìn bá sọ̀rọ̀? Ǹjẹ́ ẹ gbọ́ àgbọ́yé ẹ̀sìn? Ǹjẹ́ ẹ ti ríbi tí ànábì Ọlọ́run ọba kan tí Ọlọ́run rán wá sáyé, ẹ ti ríbi tó gbé ti bá Ọba àlú kan jà rí? Àbí ṣe tiẹ̀ wá gbọ́ pé ànábì Ọlọ́run ọba kan ó sọ fún yín tí ó fọwọ́ sọ̀yà wípé òun bá lágbájá jà, òun lòún sì ṣẹ́gun rẹ̀? Ọlọ́run ọba tí máa ṣẹ́gun fún fẹ́dà. Wàláì tàláì, Ọlọ́run ọba ní máa ṣẹ́gun fún ẹ̀dá, òun náà ní sì máa ṣẹ́gun fún, òun ní sì fi àwọn àrólé rẹ̀ sórí ìpẹ́. Bẹ́ẹ̀ ti ṣe sá fún súnà lélẹ́yìí, eléyìí ṣe súnà, tó bá ṣe lé mùsùlùmí ni ẹ bá ṣe kìí ṣe kínní, kódà tó bá tún wà ní mùsùlùmí, wọ́n rí ẹ ẹjọ́ ń kírun báyìí, ó sì tún máa pè é kèfèrí níbi tí ìgbésí ayé yín tó bàjẹ́ dé. But ibi tọ́lọ́run gbé ti mú yín ni pé kò sọ́gbọ́n tẹ́ lé dá tẹ́ fi lè sá fún hadith al-Qudusi, ọ̀rọ̀ àárín ànábì pẹ̀lú Ọlọ́run ọba directly. Ní ọ̀kan nínú hadith yẹn tí Ọlọ́run ọba ti ń sọ pé ẹrú mi ò lè máa ṣe tèmi, kó gbààwẹ̀, kó yọ zàká, kó ṣe kíní, gbogbo tí mo ní kó máa ṣe, kó máa ṣe, àtá kò lè parí rẹ̀, yóò padà parí rẹ̀ sórí wípé gbogbo ẹ̀dá yòówù tó bá lòun gbógun tì í, èmi ló gbógun tì í. Ojú rẹ̀ yóò ti kó nírú ojú tẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ nìkan tí ọmọ rí. Etí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí í máa gbọ́ nǹkan mi, ojú rẹ̀ ò ní rí bi, etí rẹ̀ náà kò sì ní gbọ́ ibi, imú rẹ̀ kò ní fín ibi sínú, kò sì ní ibi ò ní tẹnu rẹ̀ jáde, ọwọ́ rẹ̀ ò ní sáburú, ẹsẹ̀ rẹ̀ ò sì ní lọ síbi tán gbé ti ń ṣe aburú. Ọlọ́run wa ni tí wọ́n bá ti wá fọ̀ mọ́ tán bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ti ń gbógun tì, èmi ní ń gbógun tì, ìyún èmi Ọlọ́run. Ẹ mú àwọn tí wọ́n ṣẹ̀yìn, tí wọ́n ròyìn, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ wọn lábúrò, ẹ bẹ̀rẹ̀ sí máa bú wọn, ẹ bẹ̀rẹ̀ sí máa yẹ̀yẹ́ wọn, ẹ wá rò pé Ọlọ́run fi yín sílẹ̀. Yunusa wá jáde. Ẹ wò, tẹ́ ẹ bá tí mọ̀ kẹ́ mọ̀, ẹ tún lọ béèrè wò, ẹ wá s'Ógbómọ̀ṣọ́, máa mú yín lọ ṣọ́ọ̀bù ẹnì kọ̀ọ̀kan. Eléyìí nígbà tí kó tó tẹ̀lé Yunusa, bọ́rọ̀ rẹ̀ ti ṣe rí nìyí. Nígbà tó bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé Yunusa, ibi tọ́rọ̀ rẹ̀ já sí nìyí. Eléyìí kó tó máa tẹ̀lé Yunusa, bọ́rọ̀ rẹ̀ ti ṣe rí nìyí. Nígbà tó bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé, ibi tọ́rọ̀ rẹ̀ já sí nìyí. Ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa bá wọn gbẹ́bọ, ó sì ń bẹ nínú pé ṣé yóò kú ni, ṣé yóò yè ní, ẹ lọ rè béèrè tí ń sọ pé kọ ẹ má gbẹ́bọ, ẹ má ṣe kínní, tó jẹ́ pé òun gangan lẹ́lẹ́bọ. Ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa bá gbẹ́bọ kò lè fi gbogbo ẹnu mi ò ní sọ̀rọ̀ kẹ. Evidence tẹ bá need, máa fẹ́ kẹ wá, kẹ wá báyìí, máa mú yín lọ síbẹ̀ ní àjọ ṣe fídíò báyìí ní tá a dùpà wá kí onítọ̀hún tẹ́ mọ̀ rí bó ti bọ́rọ̀ rẹ̀ ti ṣe rí. Wàláhì tàláhì sọ́mọ́ bí láìláì sí láìláì láwùwà. Torí orí burúkú tẹ̀ ń bá kálẹ̀ káàkiri, ẹ má ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ fún wa o. Àwọn onígbà yín láàyè. Ẹ̀yin bloggers tẹ́ wà lọ́nà jíjìn, tẹ́ ń tafà sínú ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń búlu wa, tẹ́ ń bú ọba wa, àfihàn ilẹ̀ jẹ́jẹ́ náà for now o. Kò sí tí níbẹ̀rẹ̀ tí ò lópin o. Sọ fún mi lẹ́ ń fọ̀rọ̀ wá ṣe o. Tá a bá kan ògiri tán, a ó bounce padà o, a ó bounce padà o. À ń kàn kìlọ̀ fún yín ni o. Gbogbo èyí tẹ́ ń sọ, wàláhì, bẹ́ẹ̀ ti ṣe sọ bẹ́ẹ̀ là ń record, bẹ́ẹ̀ là ń download ẹ̀, là ń record ẹ̀, là ń gbé kalẹ̀, à ń save ẹ̀. A ò bú yẹn mọ́ bu wa o, a ò ta sí yẹn mọ́ ta sí wa o. Ẹni ọba nílùú yín o, tó bá yẹ pé wọ́n ṣe kọ́ yín nínú àwọn ìran yín nù o láti pé kẹ́ ẹ mọ yájú sáwọn àgbàlagbà, wọn kọ́ àwa bẹ́ẹ̀ o. Tó bá yẹ pé wọ́n ṣe kọ́ yín nù láti pé kẹ́ ẹ mọ́ lápọ̀nlé fáwọn aṣíwájú, wọn kọ́ wa bẹ́ẹ̀ o. Kò jẹ́ ìyàlẹ́nu fún wa nígbà tí wọ́n bá ẹ woru Yunusa náà, ẹ gbọ́rù nǹkan tí kábíyèsí sọ. Tẹ́ ẹ bá yọ ọjọ́ orí Yunusa kúrò nínú ọdún tí kábíyèsí fi ṣe ìjẹ́ àlùfáà kó tó di pé wọ́n di ọba, nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀, ó wà nínú pátá ni o. Ó wà nínú ẹni tó ń sáré pé wá wọ pátá rẹ̀ kí kòkòyò kọ́ mọ́ mú kòkòyò yẹ, wá wọ pátá rẹ̀, kòkòyò, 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 tí wọ́n bá wọn ṣeré bẹ́ẹ̀. Ó wà lọ́wọ́ bẹ́ẹ̀ ni o. Òun ló wá dé ní ìsìn, ló wá ní kábíyèsí ọlọ́gbọ́n tó. Gbogbo ibi tí kábíyèsí wọ̀, ó ju ọjọ́ orí ẹ̀ gan lọ o. Iye ibi tí kábíyèsí ti wọ̀ tó ti lọ tán ti lọ rí Fíṣọlá.
Ó ju ọjọ́ orí rẹ̀ lọ. But gbogbo ẹ̀yin tẹ́ ń kùn wọ́n lẹ́yìn kálẹ̀ káàkiri, gbogbo fídíò tá a bá ti ṣe láàmú béèrè níbo ni ìyá ẹ̀ wà. Àwọn 15 ló wí pé wọ́n bí òun náà lọ sọ bẹ́ẹ̀. Àti ìrí kankan nínú àwọn 13 yòókù tó jù sọ pé ọmọ bàbá àwọn ni àwọn wá defend ẹ̀. A ò tí ì rábúrò ìyá, a ò tí ì rábúrò bàbá, a ò tí ì rọ́rẹ̀ẹ́ bàbá, a ò tí ì rọ́rẹ̀ẹ́ ìyá. Ó sì níyà òun olórogún, àwọn ọmọ orogún ìyá rẹ̀ a ò tí ì rí wọn o. Habibu pìtàn bó ti ṣe jẹ́ o. Àwọn obìnrin tí wọ́n tan pẹ̀lú rẹ̀ náà ti jáde sórí social media o, wọ́n ti sọ̀rọ̀. Àwa ò tí ì rí kankan nínú àǹtí ẹ̀ tó ti jáde tó ti ní bóun ti ṣe rí nì. A ò sì tí ì rí kankan nínú àwọn ẹ̀gbọ́n bàbá ẹ̀ àbábúrò bàbá ẹ̀ tẹ́ni bọ́rọ̀ àwọn ti ṣe rí nì. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé gbùdùgbùdù tẹ́ ń ṣe kálẹ̀kálẹ̀ káàkiri, èmi sì tún sọ pé kí wọ́n bá tẹ́ bá láyà tí ẹ mọ̀ pé láàrin yín pẹ̀lú Ọlọ́run ọba ló dá yín lójú. Gẹ́gẹ́ bí mi ṣe gbé Kùránì dání tí mo fi búra fún yín pé wàláhi lazim summa billahi lazi la ilaha illa huwa, Yunus sọmọ Ògbómọ̀ṣọ́ dèpòdépò pé yóò fi jẹ ọmọ inú ilé Ayílára. Kì í sọmọ Ògbómọ̀ṣọ́ dípò yóò jọmọ ilé Ayílára. Ìwọ àáfàá tó ní o fẹ́ máa wo ìmọ̀ Yunusa pé kò tó ti Habib àbí ìmọ̀ Habib tó ti Yunusa, èyí tí mo kọ́kọ́ wí nǹkan náà lọ tẹ̀ ti right, torí ìmọ̀ Yunusa ò tó ti Habib. Ẹni bá ní òwú òtẹ́rù ni ìwọ̀nba tó fẹ́ lò ló gbé dání. I challenge you, tó bá dé lójú pé o ní Habib ní ìmọ̀, mo challenge rẹ pé kẹjọ wá jókòó, kẹjọ debate, kó o fi bí àwọn lapses Habib hàn, kẹ wá jọ mú àwọn nǹkan tẹ́ bá ẹjọ́ ò lè nímọ̀ tó kò lè nímọ̀ tán. Àmọ́ torí pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe, ó ti jẹ́ kó conclude pé ẹni tí wọ́n rẹ̀ jọ wà yìí, ẹni tí wọ́n tán bá tó jókòó pẹ̀lú Yunusa àbí tán sọ pé òun ló láàyè, ìwọ wá ń sọ wípé kò ní ìmọ̀ tó torí pé ti jókòó lórí social media. Àfa social media yẹn pa àfa ni sáfà social media làfà. Ṣé pé wọ́n gan náà ní ìmọ̀ ju àfa àtọkọ ẹ̀ ń kéwù lọ? Torí lẹ́ẹ̀dẹ̀ wọn ti kọ́ yín ní kíláàsì àti gbogbo ìwọ nímọ̀ jù wọ́n lọ. Wá jump to conclusion. Owó yìí tiẹ̀ ti báyé yín jẹ́. Àwọn tẹ́ ń lé kárẹ̀ká ó ti bà ìgbésí ayé yín jẹ́. Intelligently, you cannot just look at somebody and say this person doesn't have intelligence, tó jẹ́ pé ẹ ò tí present kankan sílẹ̀ ẹlẹ́ fún. Mo ti sọ kí ni rí. Let me make this very short illustration. Orí Ọlọ́run ọba ni níbi bí tàtẹ́wọ́ ni bẹ́ẹ̀ ṣe rí, kò jọra wọn. Níbi tó bá wọ Ọlọ́run ọba ní mo gbé sí. I don't want to take much of our time. Mo fẹ́ cut kìíní. Time will come, I will let you know. Àmọ́ wọ́n tó bá dá ẹ lójú, tó bá dá ẹ lójú, má dá ẹ lójú. Don't vow mọ́ jà fún Yunusa pé onímọ̀ àbí onímọ̀. Ìwọ gan fúnra rẹ, ìwọ gan mo respect ẹ torí pé mo rí pé ìmọ̀ rẹ gan ju ti Yunusa lọ. Àmọ́ bí mọ̀ tiẹ̀ ṣe ju ti Yunusa lọ, mo fẹ́ kí ìwọ náà kọ jáde kí n fi hàn ẹ́ wípé Àbíbù ju ẹ lọ. Màá kọ́kọ́ fi Àbíbù sẹ́gbẹ̀ẹ́ kan, màá mú kan nínú àwọn ọmọ wa nígboro Ògbómọ̀ṣọ́, kẹjọ jókòó, kẹjọ compete, kó rí pé kámẹ́rà tó gbé síwájú àti microphone tó ń lò káàkiri ló fi jẹ́ ká máa pè é léèyàn. Wàláì, wàá mọ̀ pé ò ní nǹkan kan nínú ìmọ̀. Ṣé ìmọ̀ tí ẹ̀dín tẹ́ ẹ̀ mọ̀ fi soge fẹ́nìkan pé onímọ̀ onímọ̀ tó mi, òṣìṣẹ́ kìíní kan tó mi ní kí ló dé lórí kíni? You are just looking for an excuses. Gbogbo nǹkan tẹ́ ń wá kálẹ̀ káàkiri lágbẹ̀kẹ́ fẹ́ force nǹkan lè wá lórí. It will not work. N tí èmi sọ ní ìsìn ni pé ìbí ó ti wọ́, ìbí Yunusa ti wọ́. Islamically, gbogbo nǹkan yìí tẹ́ bá ké nínú kéwù, ó ti sọ pé gbogbo ẹni tí ìbí rẹ̀ bá ti wọ́ kò lè ṣe aṣíwájú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Yunusa ń pa irọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó lè ní Yunusa. Gbogbo ẹni tó má sì fi ṣe aṣíwájú kò gbọdọ̀ máa jẹ́ onírọ́, kò sì máa gbọdọ̀ jẹ́ olè. Tó bá wá ní kí ló gbé, màá sọ fún ẹ bó ṣe gbé símẹ́ǹtì mọ́sálásí, màá sọ fún ẹ bó ṣe gbé páànù àwọn mọ́sálásí ta, màá sọ fún ẹ bó ṣe lọ rè ṣí àkáǹtì míì lórúkọ ara rẹ̀ yàtọ̀ sórúkọ ti mọ́sálásí, tó yẹ pé òun ní ń gba owó, ó nìkan ló ní access sí àkáǹtì yẹn.
Ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. Torí ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bá ọ̀rọ̀ Yunusa tẹ́ ẹ ṣẹ̀ wọlé ni ló jẹ́ kí n yànnà ẹ̀ níwọ̀n bá ti kọ́kọ́ sọ sẹ́yìn láàtún padà sẹ́yìn, torí pé tá ò bá máa sọ ojoojúmọ́ làwọn èèyàn ń lékún tí kò yé wọn. A ó tún padà sẹ́yìn, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé olè ní Yunusa, a sì jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òpùrọ́ ni, a sì jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé atannijẹ ni. Gbogbo ẹ̀sùn tá a kà sí lẹ́sẹ̀, gbogbo ẹ̀ pátápátá la ní ẹ̀rí lé lórí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.